Bó bá ṣe jẹ́.
Wọ́n ti fa babaláwo afèèyàn-ṣètù tó fẹ́ẹ́ fọgbọ́n sá kúrò ní Nàìjíríà lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Iléeṣẹ́ tó ń rí sí bí àwọn ènìyàn ṣe ń wọlé àti bí wọ́n ṣe ń jáde lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Nigeria Immigration Service (NIS), ẹ̀ka tìpínlẹ̀ Èkó ti fa ọkùnrin ògbóǹtarìgì babaláwo afèèyàn-ṣètùtù tí wọ́n ń wá ní Obi Levi Obieze lé iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó lọ́wọ́ fún ìwádìí tó yẹ. Lọ́jọ́ Etí Fúrádìe, 30 oṣù karùn-ún ọdún yìí ní CSP Benjamin Hundeyin, tí í ṣe agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Èkó, fọ̀rọ̀ náà lédè. Ó kọ ọ́ sójú òpó wọn wípé ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, àjọ NIS ẹ̀ka tìpínlẹ̀ Èkó ti fa ọkùnrin tí wọ́n kéde wípé wọ́n ń wá, Obi Levi Obieze, lé àwọn ọlọ́pàá tìpínlẹ̀ Èkó lọ́wọ́ ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tó wà nìkẹ́jà. Obieze, tí orúkọ rẹ̀ gangan jẹ́ Levi Obi Onyeka, lọ́wọ́ ṣìkún àwọn ẹ̀ṣọ́ NIS tẹ̀ lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí ní ibùdó táwọn ẹ̀ṣọ́ NIS ti máa ń dá àwọn ènìyàn àti mọ́tò dúró fún àyẹ̀wò tó wà lágbègbè ojú ọ̀nà Badagry sí ẹnu ibodè Sẹ̀mẹ̀ lásìkò tí àtìláàwí fẹ́ gun ọ̀kadà sá kúrò lórílẹ̀‐èdè yìí. Wọ́n fi páńpẹ́ òfin gbé àfúrásì lẹ́yìn tí wọ́n kọ́kọ́ kéde rẹ̀ pẹ̀lú fọ́tò bí ẹni tí wọ́n ń wá, nítorí bí ìwádìí ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé ó lọ́wọ́ nínú ìjínigbé àti ìfiniṣètùtù, àgàgà pẹ̀lú ọmọbìnrin ọmọ ọdún 13 kan tí wọ́n bá ní àkàtà rẹ̀ nílùú Isiagu nípínlẹ̀ Enugu. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn aráàlú náà ti ṣèdájọ́ lọ́wọ́ ara wọn nígbà tí wọ́n wọlé afurasí lulẹ̀ tí wọ́n sì dáná sun ilé ọ̀hún lẹ́yìn tí wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ òkú nínú kòtò ṣáláńgá ìyún sọ́kàwé tó gbẹ́ sínú àgbàlá ilé rẹ̀, àmọ́ tó jẹ́ wípé àwọn ọmọ iṣẹ́ rẹ̀ ni wọ́n rí mú, ẹlẹ́kẹ̀rú fúnra rẹ̀ ti na pápá bora. Ọ̀gá àgbà àjọ NIS Kẹ́mi Nandap tó kéde wípé ọwọ́ ti tẹ ọkùnrin náà ní agbẹnusọ iléeṣẹ́ wọn AS Akinlabi sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí ní kété tí ọwọ́ bá a. Ó ní ọkùnrin ní afurasí tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu kéde wípé wọ́n ń wá fún bó ṣe lọ́wọ́ nínú ìwà ọ̀daràn gbígbé ènìyàn pamọ́ sí àkàtà rẹ̀, ìjínigbé àti fífi ènìyàn ṣe ètùtù. Wọ́n ní àfúrásì kọ́kọ́ yarí wípé òun kọ́ lẹni tí wọ́n ń wá nígbà tí àwọn aṣọ́bodè gbà mú. Àfúrásì ọ̀daràn yìí ni ó lè jẹ́ ọmọ ìyá òun tàbí wípé wọ́n jọ jọ ara wọn. Ìwé ìdánimọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà tí wọ́n bá lára rẹ̀ ló tú u láṣìírí. Bákan náà ni wọ́n ní àfúrásì jẹ́wọ́ lásìkò tí wọ́n fọ̀rọ̀ wá a lẹ́nu wò wípé lóòótọ́ ìlò ń hùwà ọ̀daràn tí wọ́n fẹ̀sùn kan òun fún. Obieze tó jẹ́ babaláwo tó rí jájẹ dáadáa nílùú Umuajo nípínlẹ̀ Enugu ni wọ́n ló jẹ́ ọ̀kan lára àwọn ọkùnrin mẹ́ta kan tí wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí ọmọdébìnrin kan gbé lọ́jọ́ 27 oṣù karùn-ún ọdún yìí lásìkò tọmọ náà àti bàbá rẹ̀ ń wá igi ìdáná lọ sínú oko, àmọ́ tí orí padà kó ọmọ náà yọ nígbà tí wọ́n rí i nínú ilé òrìṣà tí wọ́n ló jẹ́ ti Obieze. Lásìkò táwọn aráàlú ya wọ ilé náà ni wọ́n rí ọ̀kan nínú àwọn ọmọọṣẹ́ rẹ̀ mú nígbà tí ọwọ́ lílù àti oríṣiríṣiì ìyà ńlá jẹ́ lọ́wọ́ àwọn ènìyàn tínú ń bí náà ló bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò nípa báwọn ṣe máa ń pa àwọn ènìyàn tí wọ́n sì máa ń sin àwọn mìíràn láàyè. Ìbínú ọ̀rọ̀ yìí làwọn èèyàn náà fi ya wọnú àgbàlá ilé padà. Àìmọye òkú ni wọ́n sọ wípé wọ́n bá nínú ṣáláńgá náà tó fi mọ́ òkú aláboyún. Ní gbogbo àsìkò náà wọ́n rí ọmọọṣẹ́ rẹ̀ mìíràn mú, àmọ́ Obieze ní tirẹ̀ ti tẹkọ̀ létí wá sílùú Èkó nígbà tó wọ ọkọ̀ èrò tó ń lọ sí Badagry láti Mile 2 nípínlẹ̀ Èkó. Ọ̀kadà ni ọkùnrin yìí gbé látinú ìgboro Badagry tí yóò gbé e sọdá lọ sí bọ́dà Sẹ̀mẹ̀ láti gba Kútọ́nù sá lọ. Ṣùgbọ́n pẹ̀lú fìlà kángọ̀ tó dé sórí náà, wọ́n dá a mọ̀ lórí ọ̀kadà lẹ́yìn tí wọ́n dá ọ̀kadà náà dúró. Àtìláàwí tún gbìyànjú láti sá lọ, ṣùgbọ́n wọ́n gbáyà wọ́n sì rí mú. Ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ NIS tó wà lẹ́nu iṣẹ́ lásìkò náà, Ugochukwu, tó fẹ̀sùn kan ọkùnrin yìí wípé ó fi àbẹ̀tẹ́lẹ̀ mílíọ̀nù 10 náírà lọ òun pẹ̀lú fóònù olówó iyebíye iPhone ọwọ́ rẹ̀ tí yóò tó mílíọ̀nù 1 náírà àti fóònù Tecno Camon tí ń bẹ lọ́wọ́ òun láti fi òun sílẹ̀, ṣùgbọ́n tí òun kọ̀ láti gbowó ẹ̀jẹ̀ àti láti máa ṣe ìrànwọ́ fún iṣẹ́ ọ̀daràn. Ṣá o, àfúrásì yìí wà lákàtà àwọn agbófinró nípìnlẹ̀ Èkó gẹ́gẹ́ bí ìwádìí ṣe ti gbéra sọ.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.